Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé ìmọ̀ astrology tá a fi ń sọ̀rọ̀, tá à ń sọ nípa èyí, ọ̀nà méjì ló pín sí. Ìmọ̀ astrology méjì ló wà. Ìkan wà tó ti wà látayébáyé tí à ń pè ní traditional astrology, tá a tún lè pè ní sidereal astrology, tí kejì sì jẹ́ western astrology, tá a tún lè pè ní tropical astrology. Méjèèjì ìmọ̀ astrology ni. Àwọn tí méjèèjì kó sínú, ìkọ̀ọ̀kan náà ni, ọ̀tọ̀ọ̀tọ̀ sì tún ní fún ẹni tí ó bá lágbọ́yé rẹ̀ dáadáa. Méjèèjì ló gidi, méjèèjì ló dára, ṣùgbọ́n méjèèjì ló ní ìwúlò tiẹ̀, àti wípé apá ẹ̀yà ibi tó ti ń lo méjèèjì ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ǹjẹ́ tí wàá mọ̀ wípé oṣù 12 kọ́ la ní nínú ọdún kan, oṣù 13 gbáko la ní nínú ọdún kan? 13 months make a year ni. Bẹ́ẹ̀ ni, Aries yìí, ìràwọ̀ iná tó kọranyan Aries yìí ló jẹ́ kó jẹ́ oṣù àkọ́kọ́, oṣù kìíní. Àmì ìràwọ̀ dẹ̀ ni ó yẹ ká máa pè wọ́n, kò yẹ ká máa pè wọ́n ní ìràwọ̀ gangan. Nǹkan yẹn ń fa dàrúdàpọ̀ púpọ̀ púpọ̀ fún àwọn ẹlòmíì tí ò fi bẹ́ẹ̀ mọ̀ púpọ̀ púpọ̀ kúlẹ̀kúlẹ̀ nípa nǹkan tá a mọ̀ sí horoscope yìí tá à ń pè l'astrology yìí. Wọ́n á máa ṣe bí ìgbà pé bí ìràwọ̀ àwọn ṣe fẹ́ tàn, bógo àwọn ṣe fẹ́ bóyọ sí náà ni zodiac sign ni wọ́n jẹ́. Àmì ìràwọ̀ ló jẹ́. Ìràwọ̀ gangan ni èyí tí à ń wò lókèèrè, bí Venus, bí Jupiter, àwọn là ń pè lágbàáyé ìràwọ̀. Ìràwọ̀ gangan nìyẹn. Gbogbo wa sì la ní wọn ní ẹyọ kọ̀ọ̀kan èjèèjì. Gbogbo wọn ló níṣẹ́ tí wọ́n ń ṣe nínú ìgbésí ayé gbogbo wa. Ó yẹ jẹ́ ká ṣí. Àkọ́kọ́, 24 hours make a day, gbogbo wa la mọ̀ yẹn. 7 days make a week, gbogbo wa náà la mọ̀ yẹn. 4 weeks make a month, kò láríyànjiyàn rárá. Ṣùgbọ́n nínú kàlẹ́ndà tá à ń lò, January to December, oṣù mi á jẹ́ 31, ìmí á jẹ́ 30, ìmí á jẹ́ 28. Ọ̀sẹ̀ 4 ní oṣù kan, 28 days ló yẹ kóṣù kọ̀ọ̀kan jẹ́. Tá bá wá wo 28 days yẹn, tá bá times ẹ̀ times 13 months lọ́nà 13, á fún wa ní 364 days tó complete ọdún kan tí à ń lò. Ìdí tó jẹ́ kí dàrúdàpọ̀ wáyé ni wípé àwọn western world, àwọn òyìnbó tó colonize wa, wọ́n ti ń lo kàlẹ́ndà January to December yìí láti bí nǹkan bí over 2,000 years ago lẹ́yìn ikú Jésù ni wọ́n ti ń lò ó. Then ìmọ̀ astrology ti wà lọ́dọ̀ wọn, ṣùgbọ́n wọn ò tí ì fi bẹ́ẹ̀ tẹ̀wọ́ gbà á dàbí alára. Ìgbà tó wá padà rí pé astrology yìí máa ní ìwúlò tiẹ̀, ó máa jọ bí ìgbà pé òtítọ́ àti òdodo wà ńbẹ̀, òun ló wá fi place ẹ̀ sí abẹ́ kàlẹ́ndà yẹn, torí kò lè rọrùn fún wọn láti pa January to December rẹ́. Àti ní pàtàkì láti jẹ́ kí àwọn ìmọ̀ astrology yìí kó jẹ́ ìmọ̀ ìkọ̀kọ̀ fún ọ̀pọ̀lọpọ̀ ènìyàn, kí àwọn tó mọ̀ lè máa fi ṣe agbára lórí àwọn tí ò ní mọ̀ nípa ẹ̀ rárá. Tó bá jẹ́ pé Aries 1 wọ Aries 30, Taurus 1 wọ Taurus 28, tó bá jẹ́ bá ṣe ń ka oṣù nìyẹn, ọ̀pọ̀lọpọ̀ wa náà la máa ti mọ̀ pé à, ọmọ yìí o, Taurus 5 ni wọ́n bí o. Bóyá jẹ́ Taurus 5 yẹn, mo ti mọ̀ wà tá máa wò. Àti ní pàtàkì gan, ó tún dáàbò bo irú ọ̀pọ̀lọpọ̀ àwa tí àwa látapá bí tó ṣe pé ẹ̀gbọ́n ò nífẹ̀ẹ́ àbúrò, àbúrò ò nífẹ̀ẹ́ ẹ̀gbọ́n dénú. Òun ni dàrúdàpọ̀ fi wáyé. Lẹ́lòmíà fi ní October 23 lòun, ṣùgbọ́n ìṣesí Libra lòun ní. Tẹ́lòmíà sì ní October 23 lòun bákan náà, ṣùgbọ́n ìṣesí Scorpio ni òun ní, tí ó sì yẹ kí ó rí báyẹn rárá rárá. Òun ló fi jẹ́ pé tẹ bá wo orí Google, tẹ type ẹ̀ síbẹ̀, ẹlòmíà ní Aries bẹ̀rẹ̀ láti on the 19, èmi à láti on the 20, èmi gan láti on the 21 ló ti bẹ̀rẹ̀. Torí pé gbogbo ò ṣe dédé ara wọn. Sidereal astrology yẹn, ibẹ̀ gangan ni gbogbo ẹ ti ṣe dédé ara wọn.
Tó ṣe gbogbo ẹ̀ ti wà fixed wípé nǹkan tó máa ṣẹlẹ̀ lélẹ̀, time báyìí náà ni kíní wọlé, time báyìí náà ló jáde, ọjọ́ báyìí ló wọlé, ọjọ́ báyìí ló jáde, tí ò ní sí pé nǹkan kan ń tà sí ara wọn ní ibẹ̀ rárá rárá. Gbogbo ẹ̀ náà la máa ṣàlàyé ní ọdún tuntun 2026 tí à ń wò lọ́ọ̀kan yìí. Ṣé wàá rí ẹ̀yin tí ó ṣe pé ẹ máa fi zodiac sign judge relationship, ẹlòmíì àti ẹ̀ comment, "Please, can Cancer marry Sagittarius?" Bàbá wa sọ fún pé ẹ DM o, kó lè ṣèwádìí bóyá ìwà tẹni ìbáramu lóòótọ́ àti lódodo. A dín pé ìmí àmà ní, "Why can't you answer her here?" Ọ̀pọ̀lọpọ̀ comment la máa rí ta máa ń fojú fò dá. "Why can't you answer her? 419, you want to collect money from her, àbí?" Ẹ jẹ́ kó máa ba relationship yín jẹ́. Tí relationship bá dẹ̀ ti bàjẹ́, ayé ẹni ti bàjẹ́ nìyẹn. Ọlọ́run jẹ́ káyé gbogbo wa bàjẹ́. Zodiac sign ò ṣe fi ṣe compatibility. Ọkọ mi, ìràwọ̀ iná ló ń lò, èmi ìràwọ̀ omi. Ọkọ mi sọ pé òun máa lé mi jáde torí pé òun padà mọ̀ pé ìràwọ̀ omi tóun ń lò, òun ló ba ayé òun jẹ́. Omi ló ń poró iná, ibi tóun lọ bọ́ ṣe sọ nìyẹn. On your own ló wà. Ẹ kò fẹ́ bà life ara yín jẹ́ ni for nothing. Ẹlòmíì a máa sọ pé ìràwọ̀ kinní kan lòun náà, ìràwọ̀ afẹ́fẹ́ lòun náà, ìràwọ̀ iná lọkọ òun, so ó yẹ kí nǹkan tọkọ òun ti máa boost dáadáa. Ìbá afẹ́fẹ́ ló máa ń fẹ́ iná tó máa fi ń jó bùlàbùlà. On your own ìwọ náà wà. Zodiac sign ò ṣe judge relationship rárá rárá pàápàá. Friendship lásán la lè fi judge. Friendship yẹn náà kì í ó níbi tó mọ. Friendship ń pé a kò fẹ́ lọ jẹ́ ká jọ lọ ra nǹkan, jẹ́ a jọ lọ ṣe shopping, jẹ́ a jọ lọ jáde, jẹ́ a jọ ṣe party, jẹ́ a jọ lọ picnic, jẹ́ a jọ ṣàwàdà. Òun làwọn nǹkan yẹn wà fún. Ìhùwàsí àti ìṣesí lásán ni zodiac sign wà fún la lè fi judge. Ẹgbẹ̀lẹ́gbẹ̀ lọ́nà ẹgbẹ̀lẹ́gbẹ̀ ṣì wà nípamọ́ tá a máa fi wo ìràwọ̀ oníkálukú láti lè fi mọ̀ bóyá ẹ lè fẹ́ra àbẹ́ lè fẹ́ra. Ọ̀pọ̀ ọ̀rọ̀ wà. 2026 tá à ń wò lọ́ọ̀kan yìí, Ọlọ́run aṣọ wa á wọnú ẹ̀ láyọ̀ àtàlàáfíà. Ọ̀pọ̀ èèyàn tí ò tí ì lajú la máa là lójú. Ọ̀pọ̀ wa la máa mọ bí nǹkan ṣe ń lọ. Astrology tẹ́rí yẹn, àtàrí àjànàkú ni, kì í ṣẹrù ọmọdé. Ó jinlẹ̀ ju bẹ́ẹ̀ ṣe ń wò lọ. Numerology tẹ́rí yẹn, ó kẹnu ju bẹ́ẹ̀ ṣe ń wò lọ. Ṣùgbọ́n tẹ́ bá ti mọ̀ tán kọ́, gbogbo ẹ ti di rọrùn. Tẹ́ bá ti mọ̀ tán kọ́, kò ní sí wàhálà. Ẹ ti mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀, ẹ ti mọ̀ nǹkan tó bí igbá, ẹ ti mọ̀ nǹkan tó bí àwo. Ohun tí mò ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí, fídíò tí mò ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí, ọ̀rọ̀ tí mò ń bá yín sọ lọ́wọ́lọ́wọ́ báyìí, ìràwọ̀ kan ló fà á tó fi ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí tí mo fi ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìṣẹ́jú ìṣẹ́jú, lákòókò lákòókò, lójoojúmọ́, lóṣooṣù, lọ́dọọdún, gbogbo ẹ ti wà program. Àdúrà wa gbà. Happy New Year in advance.